Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀nà rẹ̀ mà.
Lọ́wọ́ yẹ́lò lókè àtẹ̀gbẹ́ lẹ́sẹ̀ tẹ̀lé. Orí ọ̀rẹ́ mi bá ti tẹ̀ àtẹ̀gbẹ́ ní láyé. Èkó rógó, òwúrọ̀ bá sí orógó. Bẹ́ẹ̀ ni omi ní bá sí omi. Èkó àtàrí ní bá sí àtàrí. Àwọn ọ̀nà tèmi tí wọ́n fi lé rógó. Wọ́n fi lé rógó. Ránṣẹ́ padà ń ṣe. Ránṣẹ́ padà ń ṣe. Ọba oníṣègùn lọ́wọ́ ẹ̀. Ọba oníṣègùn lọ́wọ́ ẹ̀. Ọyọ̀ ọyọ̀ kòńdó. Ọyọ̀ ọyọ̀ kòńdó. Wọ́n fẹ́ wọlé lọ́la. Wọ́n ní kàkà tó kọ́ bá ṣe àfi ṣàwárà. Ọ̀rúnmìlà yàrá ìbàbá wọn ṣàkó Odùduwà. Odùduwà bá búra. Ó bá ṣe sẹ́nu. Ó bá ṣe sẹ́nu. Ó bá yàgẹ́lẹ́ wọn lórí. Abẹ́rẹ́ ògùn dọ̀kọ́ òun aṣọ. Kọ̀ọ̀kọ̀kọ̀ ògùn dọ̀kọ́ òun odò. Èyí aláyé ẹ má ṣe kọ́ òun wá wá. Èmi wọ̀ rí o, wọ́n fi gbé rẹ lọ. Mo tún kí èyí ìyálájé gbogbo Oòduà. Agbésọ bí ẹni jogó. Agbésọ bí ẹni jogó. Ìwòyí àná la sọ̀rọ̀ ẹ. Agbésọ bí ẹni jogó. Ìwòyí àná la sọ̀rọ̀ ẹ. Agbésọ bí ẹni jogó. Ìwòyí àná la sọ̀rọ̀ ẹ. Àlùsọ bí ẹni jogó. Ìwòyí àná la sọ̀rọ̀ ẹ. Àlùsọ bí ẹni jogó. Mo ráwọn bàbá tó ń ná lọ́wọ́. Gbogbo kábíyèsí mo wá láàyè. Ògùn sọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀ẹ́ gbogbo ẹ̀kẹ́. Ẹ̀sìn kò máa lọ dúpẹ́ mo dọ́pẹ́ dá. Kì í ṣe fún ẹ rárá. Pẹpẹyẹ gbogbo wọ́n fi iná sóko yíká. Àkèré wọ̀gbọ̀ wọn náà fẹ́ fi iná lè jáde. Ohun tí yóò lè bọ́ sí, òun náà ra wọlé. Wọ́n lé ẹ títí Olúwa ò fún wọn ṣe o. Ẹ̀kọ́ mi kan ní kábíyèsí láláyé lúwọ̀ ọba àbẹ̀pá. Àbẹ̀pá. Kábíyèsí àbẹ̀pá. Àbẹ̀pá. Ọba Adékẹyẹ. Àbẹ̀pá. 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 Adéyẹmí o. Àbẹ̀pá. Ìyá àbẹ̀pá. Láàbòní. Àbẹ̀pá. Àbònílé. Àbẹ̀pá. Àbẹ̀pá. Pẹ̀lú tòwó. Àbẹ̀pá. Láàbònílé. Àbẹ̀pá. Àbẹ̀pá. Ọba Adékẹyẹ. Àbẹ̀pá. Àbẹ̀pá.
Honorable Tọ́pẹ́ Àìná. Ní next year to say kábíyèsí.
Ó ṣe one, ó ṣe two, ó ṣe three, ó ṣe four, ó ṣe five, ó ṣe six, ó ṣe seven, ó ṣe eight, ó ṣe nine, ó tún wá ṣe 10. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á jẹ́ ṣe wàá ṣe àṣeyẹ, àṣeyọrí, ọ̀gá onílé, kábíyèsí o. Ọ̀gá onílé. Kó má pariwo kẹ̀kẹ́ onílù
Ẹran tí kọ̀ọ̀kan kí ló dé? Ó bá pariwo, ó bá pariwo, ẹ lójú ẹ̀.
àbẹ̀pá
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.